ومن كل شيء خلقنا زوجين لعلكم تذكرون. ففروا إلى الله إني لكم منه نذير مبين. ولا تجعلوا مع الله إلها آخر إني لكم منه نذير مبين. كذلك ما أتى الذين من قبلهم من رسول إلا قالوا ساحر أو مجنون أتواصوا به بل هم قوم طاغون. فتول عنهم فما أنت بملوم وذكر فإن الذكرى تنفع المؤمنين. وما خلقت الجن والإنس إلا ليعبدون. ما أريد منهم من رزق وما أريد أن يطعمون. إن الله هو الرزاق ذو القوة المتين.
واحد في صفاته، واحد في صفاته، قادر بأفعاله، منفرد بكماله. الله جل جلاله.
خالقي أنت بارئ، مصوري كيف شئته، في تكويم حسنتني، الله جل جلاله.
أنت بارئ، شئته حسنتني. آمين يا ربي الله انصرنا، يا ربي الله انصرنا، وارحمنا فأنت راحم، أبعد عنا عدونا
انصرنا. انصرنا. أنت راحم. إبليس وجنوده.
وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة،
آمين.
من الدروع وعن آل من الأتم.
آمين.
وقاية الله أغنت عن مضاعفة، من الدروع وعن آل من الأتم، من الدروع وعن آل من الأتم.
آمين.
لقد جاءكم رسول من أنفسكم
عزيز عليه ما عنتم
حريص عليكم بالمؤمنين رؤوف رحيم.
فإن تولوا فقل حسبي الله
لا إله إلا هو عليه توكلت وهو رب العرش العظيم.
بسم الله الرحمن الرحيم. لإيلاف قريش رحلة الشتاء والصيف
إيلافهم فليعبدوا رب هذا البيت
الذي أطعمهم من جوع
وآمنهم من خوف. آمين يا الله.
لا إله إلا الله.
لا إله إلا الله.
ما شاء الله.
ما شاء الله.
الشكر لله.
الشكر لله.
الحمد لله.
الحمد لله.
سبحان الله.
سبحان الله.
حسبي الله.
حسبي الله.
أستغفر الله.
أستغفر الله.
Tawakkaltu ala Allah.
توكلت على الله.
Inna lillahi wa inna ilayhi raji'un.
إنا لله وإنا إليه راجعون.
La hawla wa la quwwata illa billahi al-aliyyil azim.
لا حول ولا قوة إلا بالله العلي العظيم.
Allahumma rabbana furija fáwa.
آمين.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
آمين.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Tóra kọ́ wa ní kéwú tí a fi
Alá tí a fi ríran.
Wọ́n tún kọ́ wa lẹ́sìn tí a fi mọ̀nà.
Alá tí a fi mọ̀nà.
Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Iṣẹ́ ta fi rán bàbá ní ká kọ́ mọ̀ ní kéwú. Ká ṣàlàyé ẹ̀sìn fúnjọ lèyí tó pọ̀ tí wọ́n ṣe. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa.
Ẹ̀tọ́ wa láìrí wọn Ká ṣàdúrà fún wa.
Wàláhì lódodo. Wàláhì bẹ́ẹ̀ ni.
Báyé bàbá ti dára.
Allah.
Ọ̀run ó dájú bẹ́ẹ̀ lọ.
Àmín.
Gbogbo ohun tá a fi
Tá fi sílẹ̀ lọ.
Kó má bàjẹ́ Olúwa.
Àmín.
Ilé ẹ̀kọ́ wọn Márìkàsí mọ́sálásí Bùsọ̀rì.
Al-Busiri.
Ìlàlẹ́ àmàmì iwájú ní kó máa rí.
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu bá wa kẹ́ bàbá wa. Fi wọ́n sálẹ̀ jánà onídẹ̀ra Olúwa. Àmín ya Allah.
A kí Ọlọ́run.
Allahu akbar.
A dúpẹ́ fún.
Alhamdulillah.
A dúpẹ́, a dúpẹ́ pẹ́ òkun.
Alhamdulillahi rabbil alamin.
A tọrọ àlékún ìkẹ́ ìgẹ̀ fún Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A tọrọ bẹ́ẹ̀ fún gbogbo àwọn aráalé ẹ̀ tí wọ́n bá ṣe Ìsìláàmù.
Àmín.
Àmín.
Kó rí bẹ́ẹ̀ fún gbogbo àwọn sàábé.
Àmín.
Àti gbogbo àwọn tí wọ́n pọwọ́lé wọn.
Àmín.
Tí wá kan àwọn tí wọ́n bí wa, tí wọ́n kọ́ wa ní ẹ̀kọ́. Gbogbo onímọ̀ káàkiri ayé lénìí, a tọrọ àánú rẹ tiwọ́ Ọlọ́run, Ọlọ́run jẹ́ ó máa jẹ́ tiwọn.
Àmín.
Àwọn tó ti kú nú wọn, Ọlọ́run bá wa kẹ́ wọn, kó bá wa gẹ̀ wọ́n. Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó, àwa náà tí Ọlọ́run kàkọ́lẹ̀ pé a máa wá sérí ètò wa ní Sunna TV. Àáfàá láàrin wa akọ́mọlẹ́kọ̀ọ́, ìmáàmù láàrin wa olùdarí, Ọlọ́run máa fa hàn wa fi lénà.
Àmín.
Gbogbo ọ̀rọ̀ tí ó bá jáde lẹ́nu wa kó máa ṣe déédéé tiwọ́ Ọlọ́run àti ìlànà Ànábì Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Tó, ẹni tí Ọlọ́run fi ṣe olùdarí Ṣe ń lè yan gbogbo àwa àáfàá àtàwa ìmáàmù wá sérí ètò Sunna TV. Àwọn dọ́kítọ̀ wa Abdulrahim Shetu Thani, Ọlọ́run bá wa ṣe dáadáa fún wa.
Àmín.
Ọlọ́run kó ṣàlékún ìmánì.
Àmín.
Wá fún wa ní àlàáfíà biiznillahi ta'ala.
Àmín.
Àwọn bàbá wa tí wọ́n jẹ́ agbátẹrù ètò yìí, ètò Sunna TV, àwọn ọlọ́lá wa Abdulrazak Saka Sífù Àríkọ́ṣe Super, Ọlọ́run bá wa gùn wọ́n lẹ́mìí.
Àmín.
Ọlọ́run bá wa fún wọn ṣe jù báyìí lọ.
Àmín.
Ẹlòmíì náà ń fowó tiẹ̀ fi ṣèrànù, ẹ̀yin ní ẹ̀ ní fowó yín fi ṣèrànù. Ẹ máa jẹ́ kí àwọn èèyàn kí wọ́n máa jàǹfààní káàkiri erílẹ̀ ayé. Ọlọ́run kó bá mójútó yín.
Àmín.
Ọlọ́run jẹ́ kó wà pẹ̀lú yín.
Àmín.
Iléeṣẹ́ wa náà Sunna TV àti gbogbo ibi tó yẹ ká dé, Ọlọ́run ò ní jẹ́ ó bàjẹ́, kò ní jóná.
Àmín.
Iléeṣẹ́ tí yín náà, Ọlọ́run Octagon àti gbogbo ibi tí ẹ̀yà ká dé, Ọlọ́run yóò jẹ́ kí gbogbo ẹ̀ kó máa lọ síwájú.
Àmín.
Gbogbo àwọn tí wọ́n ń bá wa ṣiṣẹ́, tí wọ́n ń jẹ́ kí ẹ lè máa gbọ́ ohùn wa, tí wọ́n lè jẹ́ kí ẹ lè máa rí wa, gbogbo àwọn òṣìṣẹ́ ibẹ̀, Ọlọ́run má tàn wọ́n ní àlàáfíà.
Àmín.
Ọlọ́run má fi nǹkan kan ṣe wọ́n.
Àmín.
Ẹ̀yin jàmáà náà tí ẹ wá ń wò wá, tí ẹ jẹ́ kí ètò yìí kí ó sú àwa tí a wá ń ṣe, Ọlọ́run dákun kó bá mi ṣe dáadáa fẹ́nìkọ̀ọ̀kan yín.
Àmín.
Ọlá Ànábì wa Muhammad.
Sallallahu alayhi wa sallam.
A kì í dédé wá tí ì bá ṣe pé àjọ ní ohun tá a jọ fẹ́ fi ṣe ìdánilẹ́kọ̀ọ́ fúnra wa.
Insha Allah.
Lérí ètò wa tì ní ohun tá a jọ fẹ́ fi jomitoro ọ̀rọ̀ tó jẹ́ ọ̀rọ̀ Ọlọ́run àti tànàbí Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Òun náà ni nípa bọ́lọ́hun bá ṣoore fúnni, oore nì tí bá ń bẹ pẹ̀lú ẹni àti bàjẹ́ oore nì, ọ̀dọ̀ ẹ̀dá ni ó ti wá. Bẹ́ẹ̀dá bá sì wá wà lérí ọ̀nà kan tí ó dá àti wá bọ́ sírí ọ̀nà tó dá, ọ̀dọ̀ ẹ̀dá iná kan náà òun ní ti ń wá. Ohun tá a jọ wá pera wa sí nì kó lè wáyé, ìdí ẹ̀ la jọ fẹ́ yànnàná ẹ̀ fúnra wa. A'udhu billahi minash shaitani rajim. Bismillahir Rahmanir rahim.
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
وأنزلنا عليك الكتاب لتبين للناس ما أنزل إليهم. وأنزلنا إليك الكتاب.
وأنزلنا إليك الكتاب.
لتبين للناس ما أنزل إليهم.
لتبين للناس ما أنزل إليهم.
Ọlọ́run lòun fi Alukurani ránṣẹ́ sí Anabi Muhammad.
Sallallahu alayhi wa sallam.
Kó lè ṣe lálàyé fún wa, kó lè ṣe ìtumọ̀ pípọ̀ fún wa ọ̀rọ̀ tọ́lọ́hun ọba sọ kalẹ̀, gbogbo ohun tọ́lọ́hun ọba fẹ́ wa fẹ́ kó ṣe lálàyé ẹ̀ fún wa.
وأنزلنا إليك الذكر لتبين للناس ما نزل إليهم ولعلهم يتفكرون.
Tó Alukurani yìí náà ní ń jẹ́ zikiru.
Allah.
Tó gbogbo ohun tá a wá sọ̀kalẹ̀ náà tó wà ní Alukurani, àlàyé tí ń bẹ ń bẹ, la'allahum
يتفكرون.
Tó ká lè rorí sí ọ̀rọ̀ Ọlọ́run ọba ni, kì í ṣe wípé ká kàn gbọ́ ká wá fi ilẹ̀ bẹ́ẹ̀. Bá a bá wá wo ilé ayé tá à ń gbé,
Allah.
Ọlọ́run ọba ó dá wọn nǹkan kan mọ́ wa, ó sì ṣe àwọn nǹkan kan nítorí àǹfààní wa.
Gbogbo ohun tọ́lọ́run ọba dá mọ́ wa tí ń bẹ pẹ̀lú wa, ọwọ́ wa, Ọlọ́run ọba dá mọ́ wa, ń bẹ lára wa, ojú tá a fi ń ríran, ara wa ní ń bẹ, ẹsẹ̀ tá a fi ń rìn, ara wa ni.
Allah.
Bákan náà, ẹnu tá a fi ń sọ̀rọ̀, etí tá a fi ń gbọ́, tá a fi ń gbọ́rọ̀, ara wa ní ń bẹ. Léríṣiríṣi nǹkan eríkèé ara tí ń bẹ pẹ̀lú wa. Bó ti wá ń bẹ pẹ̀lú wa tó, ọ̀tọ̀ tún ni ohun tọ́lọ́run ọba dá sáyé ní tìtorí wa. Àwọn nǹkan wọn ni kò sí àyípadà kan tí ń bẹ fún. Ọlọ́run kò ní yí i padà. Ó ti fi ètò sí nǹkan rẹ̀. Ó fi àkókò sí bí oòrùn yóò ti ṣe máa ràn lérílẹ̀ kọ̀ọ̀kan. Ó fi àsìkò sí òjò yóò máa sọ̀kalẹ̀, omi yóò máa sọ̀kalẹ̀ ní sánmà. Ọlọ́run tó bẹ́ẹ̀ bí òru á ti ṣe máa rí òru, bí ọ̀sán ó ti ṣe máa wá, òṣùpá, àwọn nǹkan wọn ni tó jẹ́ ń pé àwọn ayat kauniyya, Ọlọ́run ọba ti ṣe bẹ́ẹ̀. Ẹ̀dá ò lè sọ pé kóòrùn ó máa ràn tọ́lọ́run ọba bá fẹ́ kó ràn.
Allah.
Ẹ̀dá kò lè dá òjò dúró tọ́lọ́run ọba bá ń fẹ́ kójò ní kó máa rọ̀.
Masha Allah.
Òjò tá a bá dá dúró, á dá dúró pẹ̀lú orúkọ Ọlọ́run ọba ni. Bọ́lọ́run ọba bá sì tún fẹ́ ni, kò wá sí agbára kan tá a lè lò lérí ohun tọ́lọ́run ọba ti fi ètò sí wípé bí ó ti máa lọ náà nù ni, kò lè yí, a lè yí padà. Bẹ́ẹ̀ náà tún ni ẹ̀dá tọ́lọ́run ọba bá dá, bọ́lọ́run ọba ti ṣe dá ẹnì kọ̀ọ̀kan sí, a lè yí onítọ̀hún padà. Ẹni tá a dá ní dúdú kò ṣeé yí padà. Ìranù lájọ ń ṣe pẹ̀lú ara wa, tá ń sọ àwọ̀ dúdú, tá ń sọ di pupa. Gbogbo ẹ̀ náà ló padà ní ìpalára. Gbogbo ohun tọ́lọ́run ọba ọba ti ṣe ní tìtorí wa àbí tí ò dá mọ́ wa, tá a bá wá ń tọwọ́ bọnú ẹ̀, ìmọ̀ ń kópa lára bá wa ni. Ọ̀tọ̀ tún lè yí ni, àmọ́ àyípadà tó lè wọnú ìgbésí ayé ẹni bọ́lọ́run ọba bá ṣe oore fún ẹ̀dá, ẹni tọ́lọ́run ọba bá dá lọ́lá, ẹni tọ́lọ́run ọba ṣe lólówó, ẹni tí Ọlọ́run ọba tó gbé sípò, ẹni oore yòówù tó ti lè jẹ́ oore ilé ayé tọ́lọ́run ọba bá ṣe fún ẹ̀dá, oore nì Ọlọ́run ò ní padà gbà á lọ́wọ́ rẹ̀ mọ́. Tí ó ń tọ̀hún náà ò bá hùwà burúkú, oore ni yóò máa wà pọ̀lú ẹ̀. Èyí ló fà á àyà tí àjọ tú tí ọ̀rọ̀ yìí yóò fi yé wa, òun ni pé inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم وإذا أراد الله بقوم سوءا فلا مرد له وما لهم من دونه من وال.
Allahu akbar.
Allahu akbar.
Ọlọ́run ó tẹ̀síwájú ń bì kan, ó ní dhalika bí anna Allaha lam yakun mughayyiran ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا ما بأنفسهم وأن الله سميع عليم.
Tó ẹgbọ́n tí Al-Kùránì sọ fẹ́mi pọ̀lú yín.
Allah.
Inna Allaha la yughayyiru ma biqawmin. Ọ̀nà méjì ló pín sí. Ohun tí bá ń bẹ pọ̀lú ẹ ní dáadáa, lóore tọ́lọ́run ọba ṣe fún ẹ, La yughayyiruha Allah.
Allah.
Ọlọ́run ọba ò ní gbà á, kò sì ní yí padà. Wa ma bika min su'in. Aburú tí wá ń bẹ pọ̀lú ẹ, ìwà tí ò dá tí ń bẹ pọ̀lú ẹ, má retí kí Ọlọ́run ọba kó déédéé gbà á lọ́wọ́ rẹ. La yughayyiruhu Allahu lak.
Allah.
Ọlọ́run ọba ò fẹ́ yí padà. Wala ya'khuzuhu minka. Kò fẹ́ gbà á lọ́dọ̀ rẹ. Kí lọ́lọ́run fẹ́ lò? Hatta yughayyiru
ma bi anfusihim.
Izan, nǹkan kan bẹnu ẹ̀mí ṣe pé láti inú ọkàn wa ní àyípadà ó ti dé, láti inú ẹ̀mí wa ńlá àyípadà yóò ti dé. Bẹ́ẹ̀dá kan bá ronú bọ́lọ́run bá ṣoore fẹ́ dà, tá a bá takore náà, ibi Ọlọ́run ọba fẹ́ ká lóore nì sí, tá a bá ti kọ̀ tá a lò ó síbẹ̀. Oore tọ́lọ́run ọba ṣe fún mi, àwọn èrò pọ̀ ńlẹ̀ tọ́lọ́run lè ṣerú rẹ̀ fún.
Masha Allah.
Àmọ́ ó rí wípé èmi ló tọ́ sí, èmi tọ́lọ́run wá gbé tó wá ṣe é fún ni. Ọlọ́run ń retí àwọn nǹkan kan lọ́dọ̀ mi, owó lọ́lọ́run ọba fún mi ni, ń retí nǹkan kan lọ́dọ̀ mi. Àwọn kan ń bẹ wọ́n lẹ́tọ̀ọ́ nínú owó ni tó yẹ kí wọ́n jẹ nú ẹ̀, ìyá ń bẹ nú ẹ̀ ni, bàbá ń bẹ, àwọn mẹ̀kúnnù wọ́n gbọ́dọ̀ jẹ nú ẹ̀. Ìmọ̀ lọ́lọ́run ọba wá jogún fún mi ni. Ìhun tọ́lọ́run ọba ń retí lọ́dọ̀ mi kí n fi ìmọ̀ náà ṣe. Ọlọ́run ń retí lọ́dọ̀ mi wípé kí n lo ìmọ̀ náà, kí n fi pe àwọn èèyàn sójú ọ̀nà ọ̀tọ̀ Ọlọ́run, kí n lò ó síbi tó tọ́. Ìmọ̀ ni n gbọ́dọ̀ máa fi ruga, ìmọ̀ ni mi ń gbọ́dọ̀ máa fi ṣàtakò. Tọ́rọ̀ bá ti wá di wípé bọ́lọ́wọ́n bá bá ṣerú oore bẹ́ẹ̀ fẹ́ dà, tẹ́dà ọba wa máa yí oore ní fọlọ́run ọba tí wàá ń lo oore ní síbi tọ́lọ́run ọba ò fẹ́, ń já sí wípé lọ́dọ̀ ara rẹ̀ o ti ń lò ó sídìí nǹkan tọ́lọ́run ọba kọ̀, àti gbígbà padà lọ́wọ́ rẹ̀ ìgbà yẹn ó rọrùn fọlọ́run. Ta lẹ́ni tó ṣokùnfà kọ́lọ́run ọba kó lè gba owó nì lọ́dọ̀ rẹ̀? Ta lẹ́ni tó ṣe okùnfà kí Ọlọ́run ọba kó lè gba ìmọ̀ nì lọ́dọ̀ rẹ̀? Ìwọ gan ni sábàbí bẹ́ẹ̀, ní tìtorí o lo ọlá nì síbi tá a fẹ́ kó lò ó sí, o lo ipò nì síbi Ọlọ́run ọba fẹ́ kó lò pò sí. Làlùkùránì fi pé inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما بأنفسهم.
Àwa kan à ń jẹ́ mùsùlùmí ni, àmọ́ ìwà mùsùlùmí ò sí lọ́dọ̀ wa. A kàn ń kírun ní, ìwà Abú ńlá ní.
Allah.
Ìwà Abú ni ìgbésẹ̀ ẹbú tá a jọ ń gbé, ọ̀rọ̀ burúkú tá a jọ ń sọ jáde lẹ́nu. Ọlọ́run ọba ní bẹ́ẹ̀ tí ń kírun tó, ìgbàgbọ́ yín ó kù díẹ̀ káàtó. Àwọn nǹkan wọn ni ẹ lè máa ṣe tẹ́ ẹ bá ń fẹ́ kémi Ọlọ́run ọba kí n mú àyípadà rere bá yín, kẹ́ ẹ padà máa sọ̀rọ̀ rẹ. Inú ẹ̀mí rẹ ni ó ti máa wá, torí gbogbo ohun tá a bá fẹnu sọ, inú ọkàn ni ó ti máa jáde.
Masha Allah.
Ọlọ́run dá ọwọ́ pé ohun tá a bá gbà lérò wípé kó ṣe ni kó fi ṣe.
Masha Allah.
Ọlọ́run dá ojú, ohun tá wa ẹ̀dá tá a ní ojú nì tí ń bẹ lára wa, ohun tá a bá rán ojú nì wípé kó rí, òun ni ó rí.
Masha Allah.
Tá a bá ń fẹ́ pé kó rí dáadáa, yóò rí. Tá a bá sì ń fẹ́ kó rí aburú, yóò rí aburú. Ẹnu ní tá a fi ń sọ̀rọ̀, Ọlọ́run ọba dá a máa wa. Tá a bá ń fẹ́ pé kó sọ̀re, yóò sọ̀re. Tá a bá sì ń fẹ́ kó sọ burúkú, yóò sọ burúkú.
Allah.
Ẹsẹ̀ wa tá a fi ń rìn, bá a bá ń fẹ́ kí ẹsẹ̀ ẹni kó rìn débi ire, yóò rìn débẹ̀, yóò gbé wa débẹ̀. Tá a bá sì ń fẹ́ kó rìn débi aburú, yóò rìn débi aburú. Èyí ni Ọlọ́run ọba dá a mọ́ wa ni. Ọwọ́ ò lè dá iṣẹ́ kan ṣe, ẹnu ò lè dá ọ̀rọ̀ kan sọ, ojú ò lè dá nǹkan kan rí, etí ò lè dá nǹkan kan gbọ́.
Allah.
Ihun tá a bá fẹ́ gbọ́ ni ó, tá a bá fẹ́ kó gbọ́, òun ni ó máa gbọ́.
Masha Allah.
Àwọn nǹkan wọn ní eríkèé ara títí fi kan ìsàlẹ̀ ọkùnrin àti tóbìnrin. Tá a bá fẹ́ pé ká lò ó síbi tó dáa, tí ibi tọ́lọ́run bá fẹ́ ká lò ó sí, yóò jẹ́ wa. Tá a bá sì lò ó síbi tọ́lọ́run ọba ò fẹ́, yóò tún jẹ́ wa.
Masha Allah.
Òun tiẹ̀, ibi tá a bá rán sí èyí ni Ọlọ́run ọba ò lè yí i padà. Ìwọ fúnra rẹ nínú ẹ̀mí ara rẹ má bí anfusihim.
Hatta yughayyiru ma bi anfusihim.
Àwọn èèyàn wọ̀nyí mọ ìyàtọ̀ láàrin pé kíní ọ̀rọ̀ ẹ̀mí ni, ohun tí o bá rò lọ́kàn rẹ òun náà ló ní láti ṣẹlẹ̀. Àlàyé ẹ̀ lẹ́kùnrẹ́rẹ́ tá a bá ti sinmi díẹ̀ a máa padà wá sọ fúnra wa. Allahumma rabbana foríjà fáwa.
Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá wa.
Àmín.
Fi wọ́n sálì jánà onídẹ̀ra
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tan ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà kẹ́sì máa kọ́ ẹ̀kọ́ tó péye nípa Sunna.
Ẹ káàbọ̀ lẹ́ẹ̀kan sí ẹ̀yin jàmá wa tẹ́ ń gbọ́ wa káàkiri àgbáríjọ ayé.
Allah.
Ọ̀rọ̀ Ọlọ́run tó ń bá wa sọ, inna Allah.
Inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
Béèyàn bá ń bẹ lérí ìlànà burúkú kan tí ó mọ̀ wá retí wípé wọ́n ti ní Ọlọ́run ó nímọ̀ nípa gbogbo nǹkan tá ẹsẹ̀ tá ń gbé, ó mọ̀ nípa gbogbo ohun tá ń ṣe. Tí n bá fẹ́ yí padà, Ọlọ́run ní ó yí mi padà. Ọlọ́run ní kò rí bẹ́ẹ̀.
Allah.
Àtọ̀dọ̀ rẹ ńlá yípadà yóò ti wá. Ìyàlẹ́nu ni mo ń jẹ́ fún mi pé àwọn èèyàn ó máa retí kí Ọlọ́run ọba ní kó dìídì yí wa padà. Ẹ̀dá máa ń sábà sọ wípé àyípadà ọwọ́ Ọlọ́run nìkan ló wà, àyípadà ọwọ́ Ọlọ́run nìkan ló wà. Bọ́lọ́run bá fẹ́ kí n ṣaburú, ìní ṣaburú. Bọ́lọ́run bá fẹ́ kí n ṣoore, ń ṣoore. A kò rí bẹ́ẹ̀. Ọlọ́run ló sọ̀rọ̀ fún ẹnu Al-Kùránì yìí.
Allah.
Ó ní inna Allaha la yughayyiru
ma biqawmin
ma an'amahu Allahu alayka. Ìhun tọ́lọ́run bá ṣe fún ẹ lóore. Wọ́n tẹ̀ jẹ́ kó yé wa wípé inú fil athar kì í ṣọ̀rọ̀ ànábì Ọlọ́run ọba kan. Àwọn onímọ̀ láwọn ẹni tí wọ́n kà nípa tírà jù wá lọ, tí wọ́n ríran rí ilẹ̀ jù wá lọ, wọ́n ní Ọlọ́run ọba qala rabbu azza wa jalla wa izzati, mo fi bí iyì èmi Ọlọ́run ọba ti ṣe tó, wa jalali, bẹ́mi Ọlọ́run ọba ti kàyà tó, mo fi búra, mo fi búra, wartifa'i fawqa arshi, àti bẹ́mi Ọlọ́run ọba bí mo ṣe ga ní gíga lọ́lá lékè àlẹ́ àràṣì tèmi Ọlọ́run ọba. Má mi nà á lè kọ̀rìyàtì, ìlú yòówó lè jẹ́, a ó wàlá àlìbẹ́yìtì, ilé yòówó lè jẹ́.
Allah.
Kánú àlámà kánú àlámà kàríhùtù mi máa ṣe àti tí wọ́n bá ń bẹ Lérí ìlànà burúkú tí wọ́n ń ṣe èmi tèmi Ọlọ́run ọba. Gbogbo ohun tí wọ́n ń ṣe nínú ìlú náà, ihun tèmi Ọlọ́run ọba ò fẹ́ ni. Ihun tí wọ́n ń ṣe lábúlé náà, ihun tèmi Ọlọ́run ọba ò nífẹ̀ẹ́ sí ni. Summa tahawwalu anha ila ma ahabbtu min ta'ati.
Allah.
Wọ́n wá rí lọ́dọ̀ ara wọn jọ́ kan wípé à, ihun tá à ń ṣe yìí kò tọ̀nà, ẹ jẹ́ ká padà ń bẹ̀, ká padà sídìí nǹkan tọ́lọ́run ọba tó fẹ́. Wọ́n gbọ́ tẹ́lẹ̀ rí náà, àmọ́ wọn ló wọ́n ń lọ bí tí wọ́n ń lọ. Ǹgbọ́n ó sì yá wọn tí wọ́n ronú pìwàdà, tí wọ́n ronú pìwàdà inú ẹ̀mí ara wọn wípé ẹ ọ̀nà tá ń tọ̀ yìí, ọ̀nà tí ó padà kó bá wa ni, tá à ní jèrè rẹ̀ láyé, a sì ní jèrè rẹ̀ lálìkìyàmà ní èrè tí ó mú àǹfààní dání. Ǹjẹ́ tó bá dà bẹ́ẹ̀, a bá yí padà fúnra wa. Ọlọ́run ní tí wọ́n bá ṣe bẹ́ẹ̀, tí wọ́n yí fúnra wọn, ìlà tahawwaltu lahum, èmi náà wọ́n yí wọn, yí padà sí wọn, ìlà máa ahabu min rahamati, ihun tí wọ́n ń fẹ́ nínú ìkẹ́ tèmi Ọlọ́run ọba, èmi náà ṣe fún wọn.
Allahu akbar.
Ẹ jẹ́ pé àwọn náà fúnra wọn, àtọ̀dọ̀ wọn ní àyípadà ó ti wà.
Allah.
Tí wọ́n bá yí padà bẹ́ẹ̀ fúnra wọn, èmi Ọlọ́run ní kankan tí mo fẹ́ ṣe.
Inna Allah la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim. Wa idha arada Allahu biqawmin su'an fala maradda lahu.
Allahu akbar.
Wa ma lahum min dunihi min wal.
Wa idha
arada Allahu biqawmin su'an fala maradda lahu.
Ẹ̀yin tẹ́ ń gbọ́ wa, ẹ jẹ́ á jọ bíra wa. Ṣọ́lọ́run ọba ṣaburú rí? Ṣọ́lọ́run ọba sì máa fẹ́ aburú fẹ́ dá tó dá? Bá a bá ṣe ń ka Àlùkùránì, ìtumọ̀ tí ó bá jọ tọlọ́run ọba, a gbọ́dọ̀ jù sáyé. Tá a bá ní ká tú ògèrè rẹ̀ wípé bó ti ṣe wá, wa idha arada Allahu bi qawmin
su',
báwa bá tú bẹ́ẹ̀, àmọ́ nǹkan kan ní pé bọ́lọ́run bá fẹ́ aburú fẹ́ jọ kan, abadan.
Allah.
Abadan. Bíjọ kan tó bá gbèsè aburú, tó bá gbèsè aburú, tọ́lọ́run sì rí wípé kì í ṣe wípé inú àìmọ̀ ni ni wọ́n ṣe gbégbèsè aburú ni, Ọlọ́run ní èmi Ọlọ́run ọba máa sì fàṣẹ sí fún wọn.
Allah.
Allah.
Allahu akbar.
Ihun tí wọ́n gbà lérò fúnra wọn, tèmi Ọlọ́run ọba fàṣẹ sí fún wọn, fàlámà
Maradda lahu.
Torí àwọn ni wọ́n fẹ́, mo sì fàṣẹ sí, kò wá sẹ́ni tí ó yí padà àfi táwọn náà bá yí fúnra wọn.
Allahu akbar.
Àfi táwọn náà bá yí fúnra wọn.
Wa ma lahum min dunihi
min wal.
Ọ wá kọ ẹni tí ó gbé kó fún wọn, kò sí, àfi táwọn náà bá yí padà fúnra wọn. Náà àfa Ibn al-Qayyim ó ní Ó ní wàhálì zálátà an ahadin qattu ni'matun.
Rahimahullah.
Wàhálì tán sọ ìbéèrè kọ́ o, ayé wàmá ìtumọ̀ rẹ̀ ni wàmá zálátà an ahadin qattu ni'matun illa bi shu'mi ma'siyatihi. Òun ni tí ẹ bá rí wípé ìkẹ́tọ́ Ọlọ́run ṣe fún ẹrú rẹ̀ kan, yálà ó jẹ́ mùsùlùmí ni àbí kìí ṣe mùsùlùmí ni, tẹ́ ẹ bá rí wípé ọlá náà ó ń yọ́ bọ́rọ́, ìmọ̀ náà ń yọ́ bọ́rọ́, ipò náà kò dàbí ipò mọ́, oyè náà kò dàbí oyè mọ́, ẹni tá a fi jẹ́ tá a ṣe lólóyè, iyì tó nígbà tá a fi joyè, àbùkù wá bẹ̀rẹ̀ sí í kàn, gbogbo nǹkan wọn ni ń ṣẹlẹ̀ láburú. Kẹ má ṣe bí ń pè mí Ọlọ́run ọba, Ọlọ́run ọba òun ní ń rọ̀ ọ́ lóyè o, àbí Ọlọ́run ọba ní ń yí ọ̀rọ̀ ọlá rẹ̀ òun fúnra rẹ̀, ìlà Bishu'umi ma'siyatihi.
Allah.
Ẹ̀hẹ́n, èrè àìgbọ́ràn rẹ̀ fọlọ́hun òun ní jẹ́ ń tìtorí ké. Fa inna Allaha iza an'ama ala abudin ni'matin, abudin ni'matan, bọ́lọ́hun bá ṣe ọlá kan fún ẹrú rẹ̀, la yughayyiruha anhu, Ọlọ́run ọba ò ní ya oore tọ́lọ́run ọba ṣe ni kò ní padà gbà á lọ́wọ́ ẹ̀.
Allah.
Illa an yakuna huwa sáíyá fi taghyirihi an nafsihi. Òun fúnra rẹ̀ ló gbégbèsè kí Ọlọ́run kó gba nǹkan wọn ni kó lọ́dọ̀ tòun, á sì gbé ọlá náà, á tún gbé e ka bòmí. Làlùkùránì fi wáyé wípé inna Allaha la yughayyiru ma bi qawmi. Ìhun táwọn náà fẹ́ nù ni. Ẹ wá wò, Ọlọ́run ọba ó júwe, ó ṣàkàwé fún wa nínú Àlùkùránì. Bí oore bá ṣẹlẹ̀ sí ẹ, fàmínà lọ màpọ́dọ̀ Ọlọ́run ọba ní.
Allah.
Wà má asabaka min sayyi'atin, tí aburú bá wá ṣẹlẹ̀ sí ẹ, famin nafsika, Látọ̀dọ̀ ara rẹ, nítorí inú ìwọ náà ló fà á.
Famin nafsika.
Ìwọ gangan alára ló gbèrò wípé tó mò ń wá kínní, ìwọ ń fà á lẹ́rù, ó ń fà á lẹ́rù. Náà sọ pé ẹni fọká nírù ńkọ́?
Ìjà ọ̀ká.
Ẹni bá fa ọká nírù yóò sáà rí ìjà ọká. Ó sáà mọ̀ wípé a gbọ́dọ̀ lọ fa ọká nírù, ó sì fà á nírù, ó rí ìjà ọká. Kó tún lè yé wa dáadáa, Alukurani Ọlọ́run ọba ń ṣe lálàyé fún wa, ó pa òwe, Ọlọ́run ó ṣe àkàwé. Wa daraballahu masalan qaryatan kanat aminatan mutma'innatan ya'tiha rizquha ragadan min kulli makan.
وضرب الله مثلا قرية كانت آمنة مطمئنة يأتيها رزقها رغدا من كل مكان.
فكفرت بأنعم الله فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
Ọlọ́run ó mọ̀ wá ju báwa ti ń pé amọ̀ Ọlọ́run ọba lọ.
Allah.
Ọlọ́run ní ohun tí mo ń sọ kó lè yé yín dáadáa, pàtàkì àwa tá a jẹ́ mùsùlùmí tá à ń kóra wa sínú nǹkan tí ó dáa.
Allah.
Wa daraballahu masalan qaryatan kanat
آمنة مطمئنة.
Àkàwé tọ́lọ́run ọba ṣe fẹ́mi pẹ̀lú yín, ìlú Mọ́kà nígbà náà, àmọ́ lẹ́nìí kí Ọlọ́run al-ibratu bí umumi lafz la bi khususi sabab. Ihun tí àyà ni ihun tí ń tú tó bá ti lè kárí, ó yàtọ̀ sí ohun tó ti torí ẹ̀ sọ̀kalẹ̀.
Allah.
Àwa mùsùlùmí lánàá kunna mutma'innin, láwọn gbẹgbẹ́lẹ̀ ọ̀dọ̀ wa ń bi tí ì ṣe wípé Ìsìláàmù níjọba ń bẹ̀.
Allah.
Kunna mutma'innina aminin.
Allah.
Ẹni inú fọkànbalẹ̀ láwà, inú fọkànbalẹ̀ ni, kò sí wàhálà, kò sí nira. Àwọn tí kìí ṣe mùsùlùmí mbẹ̀ ní kiri ó ní lẹ́lẹ́tẹ̀ àbí àwọn ẹlẹ́sìn ìbílẹ̀ ni, gbogbo wa jọ ṣe kí ni, àjọ wà dáadáa.
Allah.
Ìlú náà kò sáriwo, kò sógun, kò sọ́tẹ̀, kò sí wàhálà. Pàtàkì àwọn tí ó ń bẹ ní ẹ̀gbẹ́ wa, ìlú wa Nàìjíríà, kò sógun, kò sọ́tẹ̀ lásìkò táwọn onímọ̀ tòótọ́ tí wọ́n ń bẹ ń bẹ.
Masha Allah.
Àwọn alágbára tòótọ́ tí wọ́n ń bẹ ń bẹ, kò sógun, kò sọ́tẹ̀, kò sí fìtínà, kò sí wàhálà. Olóòṣà ń ṣe òòṣà rẹ̀, mùsùlùmí wọ́n ń sin lọ́wọ́ ọba wọn, àwọn kiriyó àwọn náà ń sin tiwọn, kò mú wàhálà dání. Bá a bá túnjọ jẹ́ mọ̀lẹ́bí kan náà, olóòṣà ń bẹ láàrin wa, mùsùlùmí ń bẹ nù wa, ẹni tí kiriyó ń bẹ nù wa. Àtúbà tá a bá jọ ríra wa, àjọ ń pàdé ilé ara wa, àjọ ń kíra wa, àjọ ń ṣe dáadáa síra wa, àjọ ń ṣe ìrànlọ́wọ́ fúnra wa. Káànà tí mutuma iná Àmínà táwọn mutuma iná. Ìfọ̀kànbalẹ̀ wà.
Yá ti hàn.
Rizquha ragadan min kulli makan.
Ìrọ̀rùn lọ́lọ́wọ́n ni oore fi ń wá lọ́tún lọ́sì. À ń rí ìrọ̀rùn lọ́tún lọ́sì. Bẹ́ẹ̀ náà nínú ìlú tiwa náà níbí nínú ìlú Benin, ìrọ̀rùn inú ìfọ̀kànbalẹ̀ la wà. Àwọn lọ́ba lọ́ba tá ń jẹ́ ìfọ̀kànbalẹ̀ ń bẹ fún wa, àrídàmú, àrí fìtínà, gbogbo nǹkan náà ń lọ dáadáa. Àmọ́
Fakafarat bi an'amillah.
A padà ṣàìmoore sí Ọlọ́run.
Allah.
A padà ṣàìmoore sọ́lọ́run ọba. Kí làìmoore táwa ṣe sọ́lọ́run lọ́wọ́lọ́wọ́ àwa mùsùlùmí pàtàkì? Àwa kan tá a ríra wa bí ẹni wípé Alukurani ọ̀dọ̀ ilé tiwa ló sọ̀kalẹ̀ sí, ọkàn tiwa lọ́lọ́run ọba jù ú sí, àdìsí ànábì Muhammadu àwa la gbọ́ yé ju gbogbo ẹnikẹ́ni lọ.
Sallallahu alaihi wasallam.
Ìhun táwa sì bá a bá sì wíìrì, òun náà ní gbogbo ayé gbọ́dọ̀ gbà. Alukurani ò sì sọ bẹ́ẹ̀.
Allah.
Ìhun tálùkùránì kọ̀ fún wa ni wípé wala tasubbu allazina yad'una min dunillah. Àwọn tí wọn kì í ṣe ẹlẹ́sìn yín, tí wọn kì í ṣe mùsùlùmí, tàn bá yín máa kírun, àwọn kiriyó ní àbáwọn ẹlẹ́sìn ìbílẹ̀ tí wọn kì í ṣe ara yín, ìhun tí wọ́n nígbàgbọ́ sí òun ni wọ́n ń sìn. Òòṣà wọn tí wọ́n fọwọ́ ara wọn mọ òun ni wọ́n ń sìn. Òòṣà Ògìyàn wọn òun ni wọ́n ń sìn. Òòṣà oko wọn òun ni wọ́n ń sìn, àbí òun ni wọ́n ń bọ. Odò Ọ̀ṣun wọn òun ni wọ́n ń bọ. Odò Ọya òun ni wọ́n ń bọ. Awo wọn òun ni wọ́n ń ṣe. Wọ́n nígbàgbọ́ sí nǹkan wọn. Èèyàn kò mú wàhálà dání láti ìgbà kan wá. Ọlọ́run ọba kì wá ń lọ wípé wala tasubbu allazina
yad'una min dunillah.
Àwọn tí wọ́n ń pe nǹkan míì yàtọ̀ sémi Ọlọ́run ọba, àwọn tí ń sin nǹkan míì yàtọ̀ sémi Ọlọ́run ọba, wala tasubbuhum, ẹ gbọ́dọ̀ máa bú wọn, ẹ gbọ́dọ̀ bú òòṣà wọn, àwọn gan alára tán wà ń di nǹkan wọn, ẹ gbọ́dọ̀ bú wọn, ẹ má ṣe aburú sí wọn, ẹ wà dáadáa pẹ̀lú wọn. Èmi ni mo mẹni tó sìn mí tí ń sìn mí Ọlọ́run ọba, ìyàtọ̀ sẹ́ni tí ò sìn mí Ọlọ́run ọba. Ìgbọ̀ ọ̀rọ̀ wa ti wá di wípé inú ìfọ̀kànbalẹ̀ ẹni tá a jọ wà pẹ̀lú wọn lánàá tó wá di wípé àwa gangan látòkè ọ̀dàn ló ṣe mú dandan lókè Ọ̀yọ́, àwa gan la wá wa níran, àwa gan alára la fọwọ́ ara wa fa wàhálà níbi a ti bẹ̀rẹ̀ sí í bú wọn wípé onídọ̀tí ni wọ́n, eléri ibú ni wọ́n, Ọlọ́run ọba ò ní gbà tiwọn, ọmọ náà ni wọ́n jẹ́. Àwọn nǹkan wọn ni tí ń jẹ́ nǹkan tí ò jẹ́ kí àwọn èèyàn kí wọ́n lè wọnú Islam tá a jọ ń sọ sí wọn, òun ló fà á. Ọlọ́run ní tí ẹ bá ṣe bẹ́ẹ̀, fàyẹ́sùn lọ́hà
Adwan bi ghairi ilmi.
Wọ́n torí ìbá yín ṣọ̀tẹ̀, wọ́n torí ìkórìíra yín láti máa bú èmi Ọlọ́run ọba, tí wọ́n sì ní mọ̀ wípé búbú táwọn ń bú yín ni èmi Ọlọ́run ọba, àìmọ̀ ni wọ́n fi ń bú èmi Ọlọ́run ọba. Ohun tó fà á nìyẹn tọ́lọ́run ọba fi kì wá ń lọ. Ńgbà tọ́lọ́run ọba kì wá ń lọ náà, àkúkú gbọ́ fàkàfàrà tó
Bi an'amillah.
Àṣà ìmoore sọlọ́run ọba làwọn náà bá bẹ̀rẹ̀ sí bú Islam, láti sọ̀sọ́kísọ sí Muhammad lára, wọ́n ń sọ̀sọ́kísọ sọlọ́run ọba lára. Gbogbo àwọn nǹkan wọn ni ó jẹ́ kí ìkẹ́ Ọlọ́run ọba kò máa dé mọ́.
فأذاقها الله لباس الجوع والخوف.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا
يصنعون.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا يصنعون.
فأذاقها الله لباس الجوع والخوف بما كانوا
يصنعون.
Ìyá àti wàánù ìfòyà báyìí, ìfòyà ti dé, èyí tó tún wá jẹ́ pabambarì. À ń pe kinní kan ní ìfọ̀kànbalẹ̀, kí ìfọ̀kànbalẹ̀ kó wà nílùú, kí ìfọ̀kànbalẹ̀ kó wà nílùú. Àwọn kan máa pè wá ń pé ẹ̀yin àfáà àbí ẹ̀yin kiriyó, ẹ̀yin ẹlẹ́sìn àbáláyé, àwọn a máa pè wá, ẹ bá wa sọ fáwọn jàmá yín kán má jẹ́ kí ogun kó ṣẹlẹ̀, ìfọ̀kànbalẹ̀ tí ń bẹ nínú ìlú wa, ẹ bá wa ṣe wáàsí fún wọn. Ẹ gbọ́ ohun tálùkùránì sọ ni, ẹ̀yin tẹ́ ẹ ní ká máa jíṣẹ́, ká máa pè àwọn jàmá, ká máa sọ̀rọ̀ Ọlọ́run ọba fún wọn, àti sọ̀rọ̀ Ọlọ́run ọba kọ́ ń ló jà, bí kò ṣe wípé ẹ̀yin lọ́ba lọ́ba, ẹ̀yin ìjòyè tẹ́ ẹ fẹ́ kí oyè kó bọ́ bá yín lọ́wọ́, tẹ́ ẹ fẹ́ kí ìjọba kó dàrú mọ́ yín lọ́wọ́, Kí ni ohun tẹ́yin náà ṣe tẹ́ ẹ fi ń fẹ́ kí àyípadà rere kó wà? Ihun tẹ́yin náà ń ṣe gangan ni wípé ìgbésẹ̀ tẹ́ ń gbé ni kí ogun kó jà. Ìgbésẹ̀ tẹ́ ń gbé òun náà ni kí ẹ máa yàn wá jẹ. Nígbà ẹ bá wá gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀ tẹ́ ẹ ti mọ̀ wípé a ti ṣàbòsí, a ti yàn wọ́n jẹ, a ti fi ọwọ́ ọlá, a ti fi gbá ọmọ ìlú lójú, a ti fi gbá mẹ̀kúnnù lójú. Ìgbà ẹ nísìn ẹ wá wá ń rí wípé tí a bá tètè rìn máwọn tó yẹ kí á rìn mọ́, ó lè dogun, ó lè di wàhálà, ó lè di fìtínà. Ọlọ́run ní kò lè lọ tẹ́ ẹ bá yí padà fúnra yín. Àti ṣe wáàsí tiwa kọ́ ló ṣòro, àti ṣe wáàsí àwọn Kàtólíìkì kọ́ ló ṣòro, àti sọ̀rọ̀ fáwọn ẹni tí ń lọ òde òhun ẹ̀ òde òòṣà òun kọ́ ló ṣòro, bí kò ṣe wípé ẹ̀yin gangan tẹ́ ń dá ogun sílẹ̀, ẹ̀yin ni kẹ́ ẹ jáwọ́ lọ́nà ogun náà la fi máa ń sọ wípé ìfọ̀kànbalẹ̀ ò lè sí níbìkan lérílẹ̀ ayé tá a bá ti ṣòdodo, tá a bá ti ṣe ẹ̀tọ́. Ọlọ́run sì ti jẹ́ kó yé wa wípé inna Allaha la yughayyiru ma biqawmin hatta yughayyiru ma bi anfusihim.
إن الله لا يغير ما بقوم حتى يغيروا ما
بأنفسهم.
Àwa náà láàyè padà fúnra wa. Ńgbà tí ò bá ti sí àyípadà nínú ẹ̀mí wa, ọ̀nà dàtà fẹ́ fi yí padà kò lè ṣeé ṣe, kò lè ṣeé ṣe. Ńgbà tí wọ́n wá bá ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Àwọn kèfèrí Kùrẹ́ṣì bàtà wá bá ànábì, wá bá Abu Talib, ó ti wà lẹ́nu wípé àmódi tí ń ṣe àmódi tí ó padà já sí ikú fún náà ni.
Radiyallahu.
Wọ́n wá bá wọ́n ní bá wa sọ, bá wa pe Muhammad jáde,
Sallallahu alayhi wa sallam.
Bá wa sọ fún wípé kó mẹ́nu kò lérí àwọn òòṣà wa.
Sallallahu alayhi wa sallam.
Ehun tí bá ń fẹ́, tó bá jówó á fún, tó bá sì jọ́lá á fún. Abu Tọ́líbi ó sì pe ànábì Muhammad
Sallallahu alayhi wa sallam.
Ó ní àwọn mọ̀lẹ́bí ẹ, àwọn ni wọ́n jáde wá, kí ni wọ́n ń fẹ́? Abu Jahali ní nǹkan báyìí là ń fẹ́, nǹkan báyìí là ń fẹ́. Tó o bá ti fi òòṣà wa lẹ̀, àwa náà ò ní fọwọ́ kàn ẹ́, fi wá lẹ̀ pẹ̀lú òòṣà wa, á sì fi wọ́n náà lẹ̀ pẹ̀lú Ọlọ́run ọba rẹ̀, kò ní sí wàhálà. Ànábì wa ní
Sallallahu alayhi wa sallam.
èyí tó dájú Fèmí ni wípé iṣẹ́ tọ́lọ́run rán èmi, èmi ò jẹ́ iṣẹ́ náà, èmi ò jẹ́ iṣẹ́ náà. Tó bá jẹ́ ní tìtorí pé ẹ máa sin òòṣà yìí náà ni, iṣẹ́ tọ́lọ́run rán mi, mo ń láti jẹ́ wípé ẹ kò ń di òòṣà. Ìwà tí ànábì sọ bẹ́ẹ̀ wípé kódà bẹ́ẹ̀ gbé òòrùn sọ tí èjìká mi wípé ní tìtorí kí n fi fi òdodo náà lẹ̀, ń lè fi lẹ̀, ń tèmi ń sọ òun náà ní ń sọ.
Sallallahu alayhi wa sallam.
Wọ́n wà Mákà, wọ́n àti Ọlọ́run ò tí ì ní kókó Mákà, ìlú Mákà gangan ló wà, ìlú tí ò tí ì sófin.
Sallallahu alayhi wa sallam.
Ibẹ̀ gangan Ọlọ́run ti sọ àyà yìí kalẹ̀ fún anabi Muhammad pé wala tasubu lẹ́sìnà ẹ̀gbọ́n tí ń sọ yẹn.
Yad'una rabbahum bil-ghada
Wala tasubu lẹ́sìnà yad'una
min dunillah.
Ah, kí ló dé wọ́n Muhammad, ẹ má dán òkè bú wọn. Wọ́n ní kò yọ ẹni kò lè rí òòṣà tàwọn, ò gbọ́dọ̀ bú òòṣà wọn. Àwọn tó kọ tèmi Ọlọ́run, ẹ má bú wọn.
Allah.
Ẹni tí ń ṣe tèmi, èmi ni mo mọ̀. Ẹni tí ò ṣe tèmi, èmi ni mo mọ̀. Tán bá ṣe tán, tán fẹ́ yí padà fúnra wọn, èmi Ọlọ́run ọba ó yí wọn padà.
Allah.
Àmọ́ tí wọn bá ti yí, ìlé yí nǹkan kan. Náà ló fa Al-Qur'an fi sọ pé wa man a'rada an
Dhikri fa inna lahu ma'ishatan danka.
Lá ibẹ̀ yẹn nísìn, wa man a'rada
an dhikri.
Ẹni èmi Ọlọ́run ọba sọ̀rọ̀ fún tó ketí ikún sí, ẹni èmi Ọlọ́run ọba ṣe kìlọ̀ fún tán ní ohun tóun fẹ́ ṣe náà lòun máa ṣe.
Allah.
Fa inna lahu
ma'ishatan danka.
Mẹ́ẹ̀kọ́ ní gbègbè sí ayé ìrọ̀rùn. Tá bá sọ pé màá yín ṣàtàǹdọ̀nká, àwọn èèyàn á máa ṣe bí pé owó ni ó tán lọ́wọ́ ẹ̀ náà ni, àbí kò ní rí ṣe ni. Màá yín ṣà àdọ́nkà yakunu fi nafs.
Allah.
Kò ní gbádùn nínú ẹ̀mí ara ẹ̀, torí ẹ̀mí ní ò lálàáfíà léríkì ara ò fi lálàáfíà.
Bẹ́ẹ̀ni.
Àyínà fil jasadi mudghatan iza salahat salaha al-jasadu
Salaha
kullu
wa iza fasadat fasada al-jasadu kullu. Arábìsí parí, ó ní àlà wa hiya al-qalb. Ó ní ọkàn ní, ọkàn yẹn gángan ní, torí tí ọkàn rẹ ìfúnpinpin bá ti ń bẹ nínú ọkàn dunk, ó ti wà nínú ọkàn, ó lè lówó lọ́wọ́, owó náà lè máa wà lọ́wọ́ ẹ, ipò náà lè wà lọ́wọ́ ẹ, àmọ́ tí yẹn bá wù ẹ́ báyìí, Ó lálàáfíà, ó gbádùn, ó ti gbádùn nínú ẹ̀mí, kò sí ìfọ̀kànbalẹ̀ fún ẹ.
Kò sálàáfíà.
Nígbà tí ìfọ̀kànbalẹ̀ ò bá ti sí, owó rẹ kò lè kó ẹ yọ, ọlá rẹ tó ní kò lè kó ẹ yọ, nítorí wípé ó dánú ẹ̀mí pọ̀lú Ọlọ́run ọba rẹ.
Allah.
Àyípadà ni kí wọn náà fi sínú ẹ̀mí ara ẹ wípé tó Ọlọ́run má jẹ́ kìíní, Ọlọ́run jẹ́ kí n yí padà. Nígbà táwa ò ṣe tán tá a fẹ́ yí padà, ọ̀nà dàtọ́ Ọlọ́run ó fi yí wa.
Allah.
Dhalika bi anna Allaha lam yaku mughayyiran ni'matan an'amaha ala qawmin.
ذلك بأن الله لم يك مغيرا نعمة أنعمها على قوم حتى يغيروا ما بأنفسهم وأن الله سميع عليم.
Dhalika bí anna Allaha, gbogbo ohun tá a ti ń bá bọ̀, àlàyé ọ̀rọ̀ ni pé bí anna Allaha lam yaku mughayyiran ni'matan an'amaha ala qawmin.
بأن
Ọlọ́run yìí déédéé gba oore lọ́wọ́ ẹni tọ́lọ́run ọba ṣoore fún. Ẹ̀yin náà ẹ wò ó, ẹni tí kìí ṣe mùsùlùmí, Ọlọ́run kẹ́ àbọ́lọ́run ò kẹ́?
Kẹrẹ gidi.
Wọ́n ń lówó àbí wọ́n máa lówó?
Tààrà.
Wọ́n ń lọ́lá àbí wọ́n máa lọ́lá?
Ya Allah.
Wọ́n ń nípò àbí wọ́n máa nípò?
Wọ́n ní.
Tòun ti bẹ́ẹ̀, Ọlọ́run ní tí ò bá ti lè yí padà fún rẹ̀, ọ̀rẹ́ oore tèmi ṣe fún un ni ó yàtọ̀ sí wípé ń ṣe Islam àbí kò ṣe Islam.
Allah.
Ọlọ́run ò torí wípé kò ṣe Islam kó gba orí ọwọ́ ẹ̀. Ah, ah. Ètò àtọ̀dọ̀ ẹ̀ ni.
Allah.
Tóun náà bá wá kọ nísìn tí ń fẹ́ kémi Ọlọ́run ọba gba oore náà kó lọ ń gbà. Tọ́lọ́run bá fẹ́ gba oore lọ́wọ́ ẹ̀, kò kan ó ṣe ibo jẹ́ mùsùlùmí àbí ò jẹ́ mùsùlùmí. Ìwọ ni kò sáà ti wà lérí ìlànà tọlọ́run. Tó bá tó fẹ́ jẹ́ mùsùlùmí dáadáa, òun ni wípé oore tọ́lọ́run ọba ṣe fún ẹ, tó bá ṣe, tó bá tọrẹ nú ẹ, dákun má fi dá lérí mùsùlùmí nìkan. Tá a bá ní kéèyàn ṣe oore, gbogbo èèyàn ló yẹ ká ṣe oore fún.
Allah.
Inú tọ́lọ́run ó tún fi gba oore lọ́dọ̀ rẹ, kèfèrí ń bẹ nínú ládùúgbò rẹ, Kiriyó ń bẹ ládùúgbò rẹ, ìyà ń jẹ wọ́n, ebi ní ń pa wọ́n, ìwọ rí jẹ, ìwọ rí mu, ìwọ rí ná, orí lò, ó sì mọ̀ wípé wọn àrí jẹ nílé ọ̀kan, wọn àrí jẹ nílé apá ọ̀tún, bẹ́ẹ̀ náà ni wọn àrí jẹ nílé apá àlàáfíà. Ìwọ nìkan wá jẹ́ mùsùlùmí tó rí jájẹ, ó wá ń wò wípé àwọn tí ń bẹ nílé ọ̀kan rẹ wọn kì í ṣe mùsùlùmí, àwọn tí ń bẹ lápá ọ̀tún rẹ wọn kì í ṣe mùsùlùmí, ebi ò bá àmọ́ pa wọ́n kó pa wọ́n kú. Àwọn tí sì ń bẹ lápá òsì apá àlàáfíà, ebi ò bá àmọ́ pa wọ́n kébi kó pa wọ́n kú. Ọlọ́run lè torí ẹ̀mí burúkú tó ní nì kó padà gba oore ní lọ́dọ̀ rẹ.
Allah.
Ó lè torí ẹ̀ kó ní owó yìí o kì í ṣe èèyàn dáadáa, á gba owó ní á kó fún ẹlòmíì.
Allah.
Táwọn eléyẹn wọ́n á rí owó ní wọ́n á máa fi ṣe dáadáa, wọ́n á máa fi ṣe nǹkan olóore. Ìwọ wá sọ ọlá tiwọ nísìnyí, ńgbà tọ́lọ́run ní ẹ̀mí, ńgbà tó ní wà máa ní àhàyà.
فكأنما أحيا الناس جميعا.
Ẹ̀rí nǹkan wà máa ní àhàyà ẹlọ́run, ẹni tó bá du ẹ̀mí kan tí ò jẹ́ kí ebi ó pa ẹ̀mí nì, tí ò jẹ́ kí ẹ̀mí nì kó kú, wà máa ní àhàyà.
أحيا.
Faka anama
أحيا الناس جميعا.
Ẹ̀mí kan ni wọ́n ní ó kó yọ, Ọlọ́run ló dàbí ẹni pé ó kó gbogbo ilé ayé yọ ni.
Allah.
Ǹgbà tọ́lọ́run wá sọ̀rọ̀ ẹ̀mí, ṣọ́lọ́run là ní?
La.
Kò lá wípé ẹ̀mí mùsùlùmí la ní kó kó yọ, kò lá wípé ẹ̀mí ẹni tí ì ṣe mùsùlùmí la ní kó kó yọ. Gbogbo ẹ̀mí ni. Tó o bá ti lè rí wípé Ọlọ́run ọba gbà mí láyè kí n kó léyìí yọ, ebi ò gbọ́dọ̀ pa, ìyà ò gbọ́dọ̀ jẹ, Ṣé kò wá wò bí Ọlọ́run ọba yóò ti ṣe máa ṣe àgbéga fún wọn náà. Bá a bá ń fẹ́ pé kí àyípadà rere kó wọnú àlámọ̀rí wa, Ọlọ́run ọba ńlá ti yí wa padà. Àwa tá a kù tá a sí lérí ọ̀nà, káwa náà ká ronú pìwàdà fúnra wa, kọ́lọ́run ọba kó fi wá lé náà.
Àmín.
Àwa tá a kù tá à ń ṣe lọ́run ọba lọ́wọ́, ká ronú pìwàdà, ká yí padà kó lérí iṣẹ́ lọ́run ọba, ká lè padà di ẹni tí ó máa tẹ̀lé tọlọ́run ọba. Àwa náà takù tá à ń fẹnu sọ aburú. Wàyẹ́díhùn lè ìsánú bí sáré dùn àhùn bil khairi wa kana lè ìsánú
عجولا. ويدعو الإنسان بالشر دعاءه بالخير وكان الإنسان عجولا.
Àbáwo lè yọ́ lè máa sọ pé Ọlọ́run ọba dá mi lọ́lá, Ọlọ́run ọba fún mi nípò re, Ọlọ́run ọba jẹ́ ń ṣe ìsìláàmù kú? Ẹnu tó fi ń tọrọ gbogbo nǹkan wọn ni àwọn ọmọ mi kí wọ́n jọ máa re, kí wọ́n yè, kí wọ́n yanjú. Ó tún wá mú ẹnu náà, ó fi wá ń sọ aburú wípé kò ní da fún ẹ, kò ní yẹ lágbájá, kò ní yẹ àmẹ̀kún. Ẹnu ara rẹ níwọ náà ti fi tọrọ pé kí Ọlọ́run kó yẹ aburú ní plus un moins un égale zéro. Ó gba bẹ́ẹ̀, a padà ṣe àrọwà fúnra wa. Inna Allaha la yughayyiru ma Bàbá ń fẹ́ kọ́lọ́hún ọba kó yí ìlú kan padà sí dáadáa, ó yẹ kí ìlú náà káwọn náà kí wọ́n yí padà fúnra wọn.
biqawmin.
Ìwà yí padà mọ̀ntàlítẹ́ ni inú ẹ̀mí ló wà, ibẹ̀ láti yí padà kó tó lè di wípé ìgbésí ayé wa yóò da. Ọlọ́run yóò fèmí pọ̀lú yín ṣe.
Àmín.
Títí fi dìgbà míì tá a tún padà wá ríra wa, Ọlọ́run ọba kó bá wa ṣàlékún ìkẹ́ fún gbogbo àwọn tí wọ́n ti lọ, àwa náà tá ń bẹ láyé, Ọlọ́run kó dá wa lọ́lá.
Àmín. Àmín.
Ọlọ́run kó kẹ́ wa, kó jẹ́ kí ìmánì kó gba àyè lẹ́nu ẹ̀mí wa.
Àmín.
Ìsìláàmù yìí tá a bẹ̀rẹ̀, òun náà ní ká ṣe kú. Ọlá ànábì wa Muhammadu Rabbana foríjà fáwa.
Sallallahu alaihi wasallam. Àmín.
Sheikh Mahamudu bá wa kẹ́ bàbá.
Àmín.
Fi wọ́n sàlì jánà onídẹ̀ra.
Àmín Olúwa. Allahumma rabbana furija fáwa Sheikh Mahmudu báwa kẹ́ bàbá wa fi wọ́n sálì jánà onídẹ̀ra Olúwa.
الله.